Ò rí bí, ẹ ò rí bí, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ máa wò ó, ẹ máa gbọ́ Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ́ ẹ já sí báyìí o láti ìkànnì BGI TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram, Bàbá Gbàgede lórí TikTok. Gbogbo àwọn àyè tí mo sọ yìí, ẹ máa follow wa ń bẹ̀. Ẹ wá nítorí YouTube, ibi tó kọ subscribe sí, ẹ bá wa tẹ̀. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ rìnrìn àjò pápá pátá fẹ́ rìn yìí. Èmi kàn fẹ́ mú ìpè ní, mo fẹ́ pe ìjọba ṣàkíyèsí kan. Ìjọba Nàìjíríà fẹ́ pè wọ́n ṣàkíyèsí kan. Ohun táwọn African countries kọ̀ọ̀kan ṣe tí mo fẹ́ kíjọba fojú inú wò, kí ló dé tí Nàìjíríà yàtọ̀, mo fẹ́ ká wò ó. Kí wá tó máa lọ, ẹ jẹ́ fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé Jumat Mubarak. Jímọ̀ èní lágbára Ọlọ́run kò ní jákèmọ́ fún wa láyé o. Àsìkò ìmúrasílẹ̀ fún àwẹ̀ Ramadan, Rọ́jàb ó ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó lọ lẹ́rí òun láìpẹ́ láì jìnnà. A sọ pé Rọ́jàb tán, a bọ̀ sí Ṣàbán, lẹ́yìn Ṣàbán Ramadan. Ọlọ́run á jẹ́ kó bá a láyé láyé àti láyé ìdùnnú. Láìpẹ́ yìí lẹ́nìkan send fídíò kan sí mi lórí president tuntun tán ṣẹ̀yàn ní Ghana, bó ṣe lé gbogbo àwọn agbésùnmọ̀mí Fúlàní kúrò nínú ìlú ẹ̀ pátápátá. Gbogbo wọn ní Ghana, òun ò fẹ́ rí wọn mọ́ rárá. Nígbà tí mo rí fídíò yẹn, mo ní Nàìjíríà tó dáràn. Ṣé ẹ gbàgbé lọ́jọ́ kìíní àná, fídíò kan wà máa play fún wa náà, níbi tí ọ̀gá ọlọ́pàá tí ń gbà tí kóòtù kan dájọ́ ní Ghana, tí wọ́n gbé àwọn Fúlàní lọ sí kóòtù, tí kóòtù sì dájọ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ kí wọ́n vacate ìlú yẹn, Nàìjíríà ni wọ́n wá. Nígbà yẹn Buhari ló wà lórí oyè. Wọ́n tó kù ṣe gàdà nísìn, gọ́fìmẹ̀ntì Ghana tuntun tó wà ń bẹ̀ sí ìyẹn tiẹ̀ lóhun tiẹ̀ fẹ́ ráwọn Fúlàní apanirun yẹn mọ́ rárá ni, ológun ọkọ̀ tiẹ̀ kẹ́rù wọn ni, oníkálukú ló kẹ́rù ẹ̀. Wíwá kẹ́rù tán kẹ́rù yẹn tí wọ́n ń lọ yẹn, níbo ni wọ́n ń bọ̀? Nàìjíríà. Ohun tó wá fọ́nì jù ni pé àwa náà kúkú ti mọ̀ pé bọ́n ṣe ń bọ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ní ó foríko, ilẹ̀ Yorùbá ní ó foríko. Kí ló ṣe tó jẹ́ pé ìjọba Nàìjíríà, kí ló dé tẹ́ ẹ̀ bá wa tighten àwọn borders wa? Kí ló tó jẹ́ border tiwa nìkan? Àtìgbà tí Buhari ti ṣòfin yẹn, mi rò pé wọ́n revoke òfin yẹn dè ní, pàápàá jùlọ ní north. Gbogbo àwọn ibi tá a ti border pẹ̀lú àwọn other francophone countries ní north, bíi Maiduguri, bíi Sokoto, bíi Zamfara, àwọn francophone countries yẹn wọlé bó ṣe wù wọ́n ni. Niger, wọ́n wọlé bó ṣe wù wọ́n ni. Ọ̀dọ́ ní Niger, ní Sudan, ní South Sudan, ọwọ́ ti bà wọ́n bẹ́ẹ̀ yẹn náà because military ti take over, àdẹ̀tí rí tuntun pa ń bẹ̀. Gbọ́dọ̀ pé Niger náà the same thing. Gbogbo àwọn agbésùnmọ̀mí, ìlú tí wọ́n gbé ò rọrùn fún wọn, Nàìjíríà ni wọ́n ń sá wá, wọ́n wọlé bó ṣe bá náà rí wọn. Àárín bọ́n ṣe wọlé mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, dọ́sìn dọ́sìn ni wọ́n wọlé sí Nàìjíríà. Wọ́n dẹ̀ máa di haha ogun mọ́ra ni. Tí nǹkan ọjà ogun, tí nǹkan ọjà ogun ni wọ́n máa ń wọ. Ibo ni wọ́n bá wọlé? Kí ló ń ṣẹlẹ̀ sáwọn borders títí wa? Ṣáwọn security yóò tó ni àbí kí ni ká pè é?
Tí mo rí fídíò yẹn, ẹ̀rù bà mí wí, Nàìjíríà tó kó àlejò. Ibi ló gbolè ló gbọ̀lẹ̀. President kan ló dé yẹn, ló ní àwọn ò lè sùn káwọn má dijú mọ́, ó ti tó bẹ́ẹ̀. Àwọn fẹ́ káwọn ọmọ ìlú àwọn máa sùn kán máa dijú. Gbogbo tó ń jẹ́ Fúlàní, tí n bá parọ́, bá ń play fídíò yẹn ká fi wọlé.
Assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatuhu. Sako ne ga mu al'umma arewacin Najeriya. A Fulani da aka tada daga Ghana, aka kore su a wasu rigage a Ghana, sun nuho Najeriya, za su shigo Najeriya. To muna kira ga gwamnatin Najeriya, ba mu buƙatar su shigo ƙasarmu Najeriya. Sannan muna kira ga mutanenmu na arewacin Najeriya, duk inda local government da wannan mutanen suka doshi za su zauna, kar ku bari su zauna, saboda mi can ma sun addaba mutanen wajen ne suka aka kore su daga wajen. Don haka muna kira a gare ku, suna nan sun yi tirela tirela, sun tirela tirela na motoci sun shigo, za su shigo Najeriya. Don haka muna kira ga gwamnatin Najeriya, mu 'yan Najeriya ba mu buƙatar wa'annan mutanen mugun iri su shigo cikinmu. Wa'anda ma muke ciki tare da su sun addabe mu, ballantana wa'anda za su shigo. Gaskiyar magana, wannan abin ya zo ƙarshe haka, ba mu yadda da wannan.
Ẹni kú máa parọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun ó wà ní alákejì. Ọdún Haúsá ni máà tó sọ̀rọ̀ yẹn, Haúsá ló fi sọ. Nínú ẹ̀ náà jẹ́ ká mọ̀ pé Nàìjíríà kó àlejò. Àwa Western Region, àwa tá a wà nísàlẹ̀, kí ni tá à ń ṣe sọ́rọ̀ yìí? Láìpẹ́ yìí ni Governor Ṣèyí Mákindé bugbeta, ṣe é rántí, pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò, táwọn méjèèjì bugbeta pé kí wọ́n gba àwọn o, àwọn Fúlàní tí wọ́n ti flock sí ìlú Ìbàdàn, wọ́n ti pọ̀ rẹpẹtẹ bíbà. Bí wọ́n ṣe ń wọlé, wọn fi bẹ́ẹ̀ dúró north mọ́, torí pé gbogbo ìjà ìjọba north ni wọ́n face. But àwa South West, ojoojúmọ́ ni mo ń sọ̀rọ̀ yìí, ni mo dẹ̀ ń tẹnu mọ́ wípé àwa South West, àwa ò lẹ́tọ̀ọ́ sí àwọn army. Bóyá ìjọba believe pé menace àwọn Fúlàní yóò wà kò strong tó lọ́dọ̀ tiwa, I don't know. Bóyá ṣe náà fọkàn sí pé pípààyàn táwọn Fúlàní pààyàn kò le tó wọ́n ṣe ń ṣe wọ́n north, ló fi jẹ́ pé lọ́dọ̀ tiwa bí wọn kó àwọn army wá kí wọ́n wá gbèjà wa. Ló fi jẹ́ pé àwọn tí Fúlàní bá gbé, àfi kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa settle pẹ̀lú wọn, otherwise ẹ ẹ̀ ní rí àwọn èèyàn yín gbàlẹ̀, wọn á pa wọn dànù ni. So tó bá ti ń dé bẹ́ẹ̀ yẹn sí Nàìjíríà, wọ́n bọ̀ sálẹ̀, wọ́n rí pé bíbá soft landing wà fáwọn bí. Wọ́n mọ̀ pé easy ní things táwọn bá ṣe ń bíbá, wọ́n sì mọ̀ pàṣẹgbè ni. Àwọn olàgbójúlé Àmọ̀tẹ́kùn, vigilante group, gbogbo àwọn recognize kìíní yẹn, ó ní àwọn agbọ́kànlé àwọn non-commissioned paramilitary làwọn agbọ́kànlé bí. But ní north, fully armed men làwọn gbọ́kànlé lọ́hùn, torí pàtí air force àti navy àti army ọ̀hún yẹn, north ni wọ́n face. Bí gbogbo báwọn Fúlàní yẹn ṣe pa wọ́n làwọn náà pa àwọn Fúlàní yẹn. But nílùú tiwa bí, we are on our own. Láìpẹ́ yìí, bí àná jẹ́ last 2 weeks, oníṣẹ́ Mákindé sì gbógun ta wípé tó àwọn Fúlàní ti pọ̀ bí o. Àwọn tí governor lé dànù ní Ghana, governor àwọn táwọn president lé dànù ní Ghana, president tí wá ń kọ́? Fúlàní ló ń ìjọ president bá announce irú ẹ̀ Nàìjíríà pé àwọn ò fẹ́ ráwọn Fúlàní apanirun mọ́ Nàìjíríà, òǹgò tẹ̀ jẹ́ sọ bẹ́ẹ̀, kò jẹ́ dán wò, torí pé nílùú tiwa wọ́n ti gain ground gan-an. Àwọn náà pọ̀ jù. Ẹ lọ sí National Assembly, àwọn náà pọ̀ jù mbẹ́. Bẹ́ẹ̀ bá rí tọmọ north kan win election ní north tó jẹ́ core north, Fúlàní ni. Àwọn non Fúlàní mélòó ló wà tó dépò? Ó lọ Haúsá yarí sí láìpẹ́ yìí yẹn.
So sáwọn tó wà lọ ní National Assembly ní president kan máa wá dé ló wà lóun ò fẹ́ rí wọn mọ́, wọ́n á dẹ̀ kẹ́rù kó láéláyé. Kódà wọ́n á yàmọ̀ bá ti president yẹn jẹ́ ni. In táwa fèsì Nàìjíríà nìyẹn o. Community ló kọ́kọ́ lé wọn ní Ghana, now president himself. Wọ́n ti ní kán kẹ́rù wọn pátápátá. Gbọ̀n Fúlàní apanirun yẹn, wọn ò fẹ́ rí wọn mọ́ rárá ní Ghana. Here we are in Nigeria. Káwọn ẹni ìsọmọ ìlú ibi tó jẹ́ Nàìjíríà. Ọmọ Kánò, àwọn Kánò ní wọn sọmọ ìlú àwọn. Sokoto ní wọn sọmọ nínú ìtàn, wọn tiẹ̀ sọmọ Sokoto rárá. Sokoto dẹ̀ náà bá wọ Nàìjíríà. Torí pé lórí wọn pátápátá pátápátá tó ṣẹ̀dá wọn sí Nàìjíríà yìí, Usman Dan Fodio kì í ṣọmọ Nàìjíríà. Ìjọ gbogbo ayé tí sọ̀tọ̀ wọn sọpọ̀ ọmọ Nàìjíríà ni, wọn lọ́mọ Sokoto ni. Gòbírí gbà yẹn, Gòbírí níbẹ̀ jẹ́ gbà náà, wọn lọ́mọ Gòbírí, àwọn náà sọ Sokoto. So ẹ lọ wo ta ni Fúlàní, ẹ̀rí tán Usman Dan Fodio tí mo sọ nú ẹ̀. Ìran wọn ò sí ní Nàìjíríà rárá, they are not part of us. Ghana náà ti pa wọ́n tán nìyẹn, ṣe free. Wọn ò lè jẹ́ citizen wọn kó ní kán kẹ́rù wọn. Ẹrù wọn náà ti ń kó Ghana tẹ̀rí yẹn. Tẹrùtẹrù làbùké wọ̀lú, mọ́tò ńláńlá gan náà fi evacuate wọn kó Ghana pé tẹ́ ẹ̀ bá lu wa jẹ́ tó. Ok, Nàìjíríà rè, àwa fọwọ́ra wọn lórí. Nàìjíríà ni àfọwọ́ra wọn lórí. Ẹ̀yin ọ̀gá wa, wọ́n ń pàṣẹ bó ṣe wù wọ́n Nàìjíríà ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan Tinubu gbéná wojú ẹkùn wọn, ó kọwọ́ bọ̀ wọ́n lójú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó bá ṣe tán ọ̀fẹ́ tó dúró lórí àṣẹ wọn á yarí. Wọ́n ti mọ̀ pé toothless bulldog làwọn at least fọdún 4 yìí. Wàá rí àní ìdìbò fún ẹ mọ́ padà because àwọn náà don't decide ìbò. Wọ́n ti so program ara wọn to that extent. Ló jẹ́ ní president tó bá wọlé sí Nàìjíríà, ìbẹ̀rù Fúlàní is the beginning of wisdom lọ́rọ̀ ẹ̀. But Tinubu, àmọ́ nǹkan tó ń jẹ tẹ́lẹ̀ kù yóò ràn wọ́n jẹ́. Ó gbé náà wojú wọn ní for now. Yes, my prayer is that may God give that man liver láti bá wa gbaná ojú wọn délẹ̀. Àwọn governors forum ṣe meeting lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ tax reformation. Ó dẹ̀ ti ní no going back ni, kò sí wọn lè sọ. Ó ṣe ò jẹ́ lọ́rọ̀ owó tá à ń pín. Bẹ́ẹ̀ bá mú díẹ̀ wá, allocation díẹ̀ lè máa gbà lọ federal government. Ó tẹ̀ àmì lẹ́nu pa lè ráwọn Western Region government tán lè bá wọn dá sí kí nǹkan ti yín. Ẹ fi Tinubu pẹ̀lú wọn lẹ̀, ẹ̀yẹ́ kan jọ máa pò ó. Yáwùyá o, bọ́kọ̀ rògbò bọ́kọ̀ rọ̀ṣà, èbúté ni ó padà forí sí o. Àwa Yorùbá la máa padà jìyà ẹ̀. Bọ́n ṣe ń lé wọn kúrò láfíríkà yìí, àwa la máa padà jìyà ẹ̀. Tó lọ́dọ̀ wa náà ń bọ̀, ọ̀dọ̀ tí wà wá gọ̀ aṣílẹ̀kùn fún wọn kán wọlé ni. Ẹ wàá mọ iye tán ti padà nù. Bí wọ́n ṣe ń ṣe wá yẹn, wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà ní Congo, tí wọ́n yẹn tiẹ̀ wá burú débi pé kódà nínú òfin tó sọ pé wọ́n ṣe, wọ́n tún sọ pé ìdìtẹ̀gbàjọba wà nù tiwọn pàápàá. Sáwọn eléyìí ò ti dìtẹ̀gbàjọba ẹ, torí wọ́n ní wọ́n target ibi tí president wọn wà. Kódà ọmọ Amẹ́ríkà wà nù wọn. Ní àná òde ẹ láìpẹ́ yìí ni wọ́n execute 200 nínú àwọn tí wọ́n kó, 200 of them. Public execution gan-an fi wọ́n ṣe. Ọ̀dọ́ àwọn kan sọ pé ní àwọn tó wà innocent wà láàrin wọn o. Èmi náà gbọ́ gbogbo àwọn yẹn pé àwọn tó wà innocent wà láàrin wọn o, but ohun tó gbajúmọ̀ ni pé they were all killed torí pé wọ́n arrest wọn látara banditry tí wọ́n ṣe ni. Ọjọ́ wo Nàìjíríà fẹ́ nírú liver bẹ́ẹ̀, kí wọ́n kó gbogbo àwọn bandits yẹn kán tì wọ́n mọ́lé, kíjọba dẹ̀ pàṣẹ ẹjọ́ kan, ẹ lọ pa gbogbo wọn dànù? President ṣé president yàrá president tó bá lẹ́mìí láti ṣe bẹ́ẹ̀ Nàìjíríà yìí? Wọ́n execute every one of them ní Congo. Bọ̀lọ̀ báyìí ni wọ́n ń ké. Wọ́n dẹ̀ ròyìn tún táwọn náà ti pa. Máa kà fún wa bíbá kí n tó ní kán ṣó fídíò yẹn.
Mo dìdí lọ béèrè lọ́wọ́ Google ni pé kí ni wọ́n ṣe tó fi wá le tó báyìí. Ni mo rí gbogbo tán ṣe lọ́dọ̀ ní Google ṣàlàyé gbogbo tó tán pa. Bí wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà wa gan-an, tí wọ́n máa wọ agbolé lọ, tán máa lọ gbé àwọn ẹni ẹlẹ́ni, tán máa pa wọ́n dànù, tán máa bá obìnrin sùn, tán máa gbogbo táwọn náà ń ṣe Congo nìyẹn. Ìjọba Congo dẹ̀ sọ pé enough is enough. Ìjọ kan báyìí ló dijú bóyá ẹ kó wọn batch by batch ni wọ́n pa wọ́n. The only thing tí mi kàn support inú yẹn ni pé ó tún wá display òkú wọn publicly. Ìyẹn ni mi ò fọwọ́ sí. But àwọn tó jẹ̀bi nínú wọn tán pa yẹn, they have done more than enough. They have beaten more than what they can chew. Ṣé wàá wá tó àwọn gbọ́ àwọn Fúlàní tó ń ba Nàìjíríà jẹ́ yìí náà sí? Ìjọba Nàìjíríà wá kó wọn pé kán lọ pa gbogbo wọn, èèyàn máa kàánú wọn. Ẹ mọ ẹ tó ti bẹ́ẹ̀ mọ iye tó ti bá tiẹ̀ jẹ́ Nàìjíríà. Ẹgbọ́n táwọn arábí yẹn ṣe. Congo execute 200 urban bandits with 70 more, okay, 170, 130 urban bandits with 70 more set to be killed, officials say. Kinshasa, Congo, some 130 men were executed by the Congolese government in the last week, and 70 more are set to be executed. 70 yẹn sì wọ́n ti ṣe mọ́, ó jẹ́ 200, wọ́n ti pé 200 báyìí. On the 5 ní write up tí mò ń kà yìí. 70 more are set to be executed, the country's Minister of Justice said on Sunday in a statement to the Associated Press. It said the men aged between 18 to 35, wọ́n ti ẹ̀ pé 18, ẹni tí ò tó 15 wà nù tàwọn tó ń da Nàìjíríà wí náà, Fúlàní yẹn tí ò wọ 15, were armed robbers and urban bandits locally known as Kulunas. Bí táwọn pé Boko Haram, bí Kulunas náà pé àwọn lọ́hùn, tàbí táwọn pé Fúlàní herdsmen, Kulunas làwọn pè wọ́n lọ́hùn. Locally known as Kulunas, who were executed in northwest Congo at Angenga prison. 45 were killed in late December, and the remaining 57 were executed within the last 48 hours. A flight of 70 more people from Kinshasa has arrived in Angenga, but the government hasn't commented on the status of the prisoners. Minister of Justice Constant Mutamba, who is overseeing the execution, said late Sunday the third batch will be executed. So the first two have already undergone the measure of execution by the death penalty. The government's decision to apply the death penalty has proved divisive. Some have welcomed the measures as means of restoring order and security in the city, while others are concerned about the risk of abuse and human rights violations. We welcome this decision by the minister because, ẹ máa gbọ́ nǹkan ṣe o, it will help put an end to urban crime. From 8 a.m., ẹ máa gbọ́ o, from 8 p.m. onwards, you can't move around freely because you are afraid of running into Kuluna, said Fistin Kakule, a resident of the eastern city of Goma. MPR Muhinuka, a human rights activist, warned of the possibility of extrajudicial executions and called for a strict respect for judicial procedures and fundamental guarantees. He fears that political measures pressure could lead to unjust convictions and arbitrary executions. The situation in the DRC is complex and requires a multidimensional approach. The fight against urban gangs must go hand in hand with effort to combat poverty, unemployment, and social exclusion, which are often contributing factors to crime, he said. The death penalty in Congo is a sensitive issue. The country abolished it in 1981.
But it was reinstated in 2006. The last execution took place in 2003, but in March 2024, the Congolese government announced the resumption of capital executions. However, the reinstated death penalty was intended to apply to military personnel accused of treason. So, àwọn ẹni tá à ń sọ yìí, wọ́n ní by 9, by 8 p.m., àwọn ará àdúgbò gbádùn mọ́. Èmi àwọn tiẹ̀ jẹ́ kó tálẹ́ ọ̀sán gan náà, àwọn Fúlàní tẹ́lẹ̀ ìjìyàn gbé ní Nàìjíríà, àgàgà ilẹ̀ Yorùbá, kò sí tó kàn wá lọ kólókó mọ́kó ni wọ́n á pa wọ́n dànù, wọ́n á fokó jẹ́, wọ́n á fẹ́ràn jẹ́ kó wọ́n. Kí ni Nàìjíríà government ń bá wa ṣe sí Congo rèé? Ó tẹ̀ tí kò jẹ́ pé in totality the whole world might not support Congo's decision, but notwithstanding, wọ́n sì kọ́ èyí tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yẹn. Kẹ́lòmíì tó join banditry ń bẹ̀ yẹn, kí insurgency tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé oníkálukú àfọmọ ẹ̀ látọ̀, oníkálukú àfetí ọmọ etí aṣọ ọmọ ẹ̀ mọ́ra kan tó pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ jẹ́ káràlú rí i pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Níjọ́ tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìjọ yẹn Nàìjíríà máa bọ́ lọ́wọ́ àwọn Boko Haram, lọ́wọ́ àwọn terror, àwọn Fúlàní herdsmen kankan yẹn. Ìjọ yẹn ló máa bọ́. Ṣùgbọ́n the government that will take the bulls by the horn in Nigeria ajẹ́ni tó jẹ́ pé kò sí tó kàn pẹ̀lú second term. Kódà kò ní kí ẹ kí wọ́n léwu kó ń bẹ̀ kọ̀dún 4 tó pé, torí mo jẹ́rìí Fúlàní wọn á nọ́rọ́, àwọn dẹ̀ náà wà nípò agbára. Bọ́tẹ́ni tó dá mi lójú ni pé a lè máa pa lọ báyìí. Gbogbo region ló ti fẹ́ sá, gbogbo region ló fẹ́ dissolve, gbogbo region ló fẹ́ unfollow Nàìjíríà. Yorùbá region fẹ́ unfollow, àwọn east, eastern, àwọn náà láwọn fẹ́ lọ, South South wọ́n fẹ́ lọ, Middle Belt wọ́n fẹ́ lọ, kódà Haúsá tó tọ́ dominate north, àwọn náà láwọn náà lọ yá. Where is that one Nigeria again? Tàdé ló fà Fúlàní ni o. Ìran kan burúkú ìkànṣó náà tó kì í ṣara wa yìí ni, àwọn kan ṣo yìí náà ni, torí pé they believe they can dominate every generations, they believe they can dominate all races. Wọ́n believe pé àwọn gangan lọ́lọ́run, àwọn lọ̀gá, ń táwọn bá sọ làṣẹ. Kò síbi tó wà ọ̀bẹ nìkan jà fọwọ́lé gbogbo ọgbọ́n ògbólé lójú ni. Gbogbo ibi tó bá ti wà kọ́sà ti dá wọn náà níbẹ̀. Àwọn náà lọ bó nílé lé tí wọ́n lè dànù. Wọ́n ready láti gba ìlú onílùú. Ṣé bá rẹ̀ sample ẹlẹ́ Yorùbá, they succeeded in Kwara State. Bá ṣe dá wọn, bá ṣe dá àwọn nìyẹn, bá ṣe dá wọn Fúlàní nìyẹn. Tó bá bẹ̀rẹ̀ rìn, wọ́n bẹ̀ sunkún ni. Tó bá ń wù ẹ̀jú wọn, plan bó làwọn fẹ́ bá wọlé sí ẹ lára ni. Olóṣẹlẹ̀ yẹn, look at that bold step tí Congo gbé. 200 of them, ìjọba dánrú ẹ̀ wò Nàìjíríà, kọ́ tiẹ̀ pa 100 nínú wọn lásán, àwọn tó kù àṣà wọn á sá kàbàkàbà. Ghana ọ̀pá wọn òun lé wọn ni ẹ kóra yín kò lù wá tẹ̀fẹ̀ rí rárá. When is Nigeria going to make decision on this Fulani herdsmen? Àbí kí káwọn governors pàṣẹ káwọn Miyetti Allah máa rú, Miyetti Allah Kautal Hore kán máa rú. Níta ẹ sọ yẹn o, tara yín ni o. Gbogbo South West governors ṣe meeting pé tó ń jẹ́ màálù Fúlàní àfẹ́ rí mọ́ nínú ìlú, ẹ bọ́ sẹ́yìn odi. Miyetti Allah ń dá gbogbo governors South West ló ń pè é, ń ṣeré ní dey play. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́, bọ́ ó dẹ̀ ń ṣeré ní lóòótọ́. Ìbàjẹ́ b'Akérédolú ṣe decide, of blessed memory, tó bá bí máa yẹn ṣe decide pé say I must follow this our agreement to the letter, kó jẹ́ bẹ́ẹ̀ làwọn other governors náà ṣe follow ní, bóyá insurgency ẹ̀ bá ti kúrò nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ kí ní Yorùbá ti kúrò. But unfortunately, everybody, they were just going on with their business. Ẹ pàṣẹ wọ́rọ̀ ẹ̀ẹ́dẹ̀ kí ẹ̀ kò dẹ̀ mú fún yín. Epo ní gbogbo wọn kóra wọn jọ sí, tó ti ṣe meeting, tó ti take a major decision. Ó dẹ̀ wá káàkiri gbogbo media, print gbé, Visual gbé, gbogbo wọn gbé. That's from today o, it is now a crime for Fulani to practice open grazing. There is no more open grazing in Southwest. Ẹsẹ̀kẹsẹ̀ jọ́ kejì, Miyetti Allah jáde síta. Gbogbo yín o, èrè mọ̀dé lẹ̀ ń ṣe. Ẹ lè ní káwọn máa da ẹran lẹ́nu wíwá torí pé Nàìjíríà táwọn ni. Kẹ́ẹ̀dẹ̀ tó mọ ohun tó ṣẹlẹ̀ lóòótọ́ òótọ́ ni. Dọ̀la ìfàtẹ́ bá ń rìn lọ lórí express, tẹ́ bá mọ̀ rìn, ẹ̀yìn àti màálù Fúlàní lẹ́jọ́ máa pín ọ̀nà gbà ní express. Wọn ò dẹ̀ bí ẹnikẹ́ni kú kó fi mọ́tò ẹ̀ kó kàn fi gbá wọn lásán báyìí, wọ́n á dáná sun tọ̀hún ni. Kó kàn fi màálù yẹn kàn wọ́n báyìí, kó kàn fi mọ́tò ẹ̀ kó fi kàn wọ́n pẹ́ báyìí, wọ́n á dáná sun ni. Bẹ́ẹ̀ àárín express làwọn náà gbà, wọn ò ránṣẹ́ láàrin major city. Ẹ̀rí wọn báyìí tí wọ́n máa dà wọ́n kiri. Mo drive lọ́jọ́ kan náà, dà wọ́n jáde láti inú igbó. À ń lọ Owódé, Owódé Dìrókò, àwa débèṣe, a ní láti park for almost 30 out of 30 minutes. Oríṣiríṣi kọ màálù, oríṣiríṣi kọ màálù, ọmọ bí wọ́n ti ń kó wọn bọ̀, the same route wọn dẹ̀ ti ń yọ. Wọ́n ń ṣe 10,000 bí tó pọ̀ dé. Eréṣi bíi Fúlàní bíi set by set tó tó five set tó kóra wọn kọjá. Mo wò báyìí, ó ká ẹni tá a jọ lọ lára, fa fóònù yóò record wọn pé ah, eléyìí ti pọ̀ jù. Mọ́nà interface nìyẹn láàrin títì. Àwọn African countries tó kù ń yarí fún wọn. Kí ni Nàìjíríà fẹ́ ṣe? Tàbá dẹ̀ wí káwí, àwọn kan aláà ti pọ̀ jù ló fà á. Ṣáà pọ̀ tó China ní àbápọ̀ tó India? Ìjọ ilẹ̀ ti gbọ́ pé insurgency ń dábẹ̀rù. Why this country? Fúlàní tá a dẹ̀ ń sọ yìí, wọ́n ń ṣe ara wa rárá. Kódà wọn ìran wọn ò wá láti Nàìjíríà. Àfàwọn èèyàn wọn tó ti wọlé sìn tó bá ṣẹ̀ bímọ sí Nàìjíríà. Àwọn tó bí sí Nàìjíríà la lè sọ pé wẹ́ẹ́ Nàìjíríà sì ni wọ́n by birth. Bọ́ ìran yẹn, ìran Fúlàní yẹn, wọ́n ń ṣe ìran Nàìjíríà. Tán náwó ságbolé wọn Nàìjíríà ká gbọ́. Ọmọ ìlú bíi tán jẹ́ ká gbọ́. Ṣé Nupe ni wọ́n ní, Kànúrì ni, àbí Gwari ẹ́, àbí wọ́n jẹ́ kọ́ Haúsá? Èwo ni wọ́n nú gbogbo ẹ̀? Àwọn tó form North ni mo ń sọ yìí. Àwọn Gwari ló làbújá, àwọn Nupe ló ní Kaduna àti Minna, Niger State, Bida ní Niger State. Àwọn Tápà Nupe ló ní. Ó yá, ebo nílùú tí wọ́n ń bẹ̀ kí wọ́n sọ ìran ọbọ ni wọ́n jẹ́. Ìran Fúlàní wọn, wọn dẹ̀ ṣe Fúlàní sọmọ Nàìjíríà, but yet àwọn náà ṣàfẹ́ dominate gbogbo ayé. Look at the whole African countries, bí wọ́n ṣe ń porú gburugburu. Kóńgò kó wọn jáde, ó execute wọn dànù. Ah, mo wo fídíò yẹn lánàá, ẹ̀rù bà mí. Àgàgà gbà tán fẹ́ máa káwọn boys yẹn lọ, bọ́n ṣe ń ké. Bọ́ téèyàn bá gbọ́ tí wọ́n ṣe, téèyàn bá gbọ́ tán ṣe, ṣé èèyàn máa káàánú wọn ṣá? Látago 8 alẹ́ wọ́n ti máa fọ́nká. Obìnrin tó bá gbá mú wọn aré ìpò ẹ̀, wọ́n á pàdánù. Àìmọye àgbàlagbà tó ti pàdánù. Táwọn náà ṣe káàánú. Yàtọ̀ sẹ́nìkan tí mo gbọ́ case ẹnu wọn bẹ̀ pé wọ́n káwọn náà mọ́ pé bẹ́ẹ̀, ó dà pé boy yẹn ló ń ké jù yìí. Wọ́n lọ́mọ 19 years ni, pé stealing lásán ló ní. Wọ́n ní bọ́ ṣe fà á máàrin wọn nìyẹn, pé òun náà kọ́ execute òun náà mọ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mi ìmọ̀ ohun tí mo rí kà ní o, pé stealing lásán ní case títí ẹ̀. Ó dà pé òní yẹ́ fẹ́ kékù yẹn. Wọ́n á wonder pé báwo náà ṣe máa ka stealing mọ́ felony. Case ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n nà, àwọn ló yé. But 99% of the 200 people tán pa, 200 inmates tán pa, 99% of them are bandits. Àwọn agbésùnmọ̀mí ni. Ìjọ Nàìjíríà bá dọ́rú ẹ̀wù, ẹ̀ rí pé kí á la máa wá Fúlàní tí Nàìjíríà, kíá la máa wá Fúlàní tí. Kódà pa American citizens méjì mọ́, méjì àbí mẹ́ta.
Dàpọ̀ ọlọ́mọ ẹni pàtàkì kan ní Congo yẹn náà ní kẹta wọn, òun náà jẹ́ American citizen, bẹ̀tọ̀ ọmọ Congo ni. Àwọn real American citizen méjì ni wọ́n pa mọ́ ẹni yẹn, ó di mẹ́ta. Àwọn sponsors wọn, àwọn tó ń finance àwọn arábí yẹn, wọ́n kó wọn, wọ́n pa wọ́n mọ́ láti Amẹ́ríkà. So ìjọba Nàìjíríà, àwọn nǹkan yìí ni à ń béèrè fún tó ń jẹ́ ààbò. Ẹ bá wa ti àwọn borders wa, ẹ bá wa ti wọn. The influx of this Fulani is becoming too much. Wọ́n ṣe ń wọlé bá àwọn bọ̀ sálẹ̀ because wọ́n rí pé soft landing wà ń bí. Àwọn other African countries ni wọ́n ti ń take step yẹn, tó ti ń lé wọn kàbàkàbà pé àfẹ́rí yín lu wa. Ẹ̀ náà lèèyàn lè fi stop insurgents, wọ́n lá lè fi stop ẹ̀. Wọ́n kọ̀ sí civil war lọ́nà yàn ẹ tó bá sọ insecurity lẹ́nìí ní àwọn náà fà á. Ẹ wá bí wọ́n pé kí náà fẹ́ gan-an, kí ni wọ́n fẹ́, kí náà fẹ́ gan-an? Nobody knows. Mo wo chief of general staff kọ́ ni wọ́n interview ẹ̀ ní Al Jazeera nínú program kan, Talk to Al Jazeera. Nǹkan tí màá yẹn sọ lẹ́nu, ẹ̀rù dẹ̀ bà mí. Máa yẹn láwọn kan surrender, wọ́n ní foreign currency ló wà lọ́wọ́ gbogbo wọn, dollars. Wọ́n ní dollars ni wọ́n kó jáde. Moderator yẹn wá sàǹfẹ́ sọ̀rọ̀ sí chief of general staff yẹn lẹ́nu pé ta làwọn kọ́, àwọn wo ló sponsor wọn? Máa yẹn ní láti foreign country. Which foreign country? Ó ní láti western. Àwọn wo ní western? Olóhùn ò mọ̀, má sọ̀rọ̀ sóhun lẹ́nu. Tàbá ní kádẹ̀ wò dáadáa, Amẹ́ríkà wà nù wọn. Wọn àwọn foreign countries yẹn wọn, they don't want Nigeria to settle, they don't want Africa to settle because they are benefiting directly from us. Àwọn Europe, àwọn America, àwọn Asian country, àwọn kọ̀ọ̀kan wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n ti rí Nàìjíríà, wọ́n ti rí Africa bí cash cow. Tá a bá settle, ayé wọn bàjẹ́. Àìmọ̀ videos tá a ti rí náà yẹn sọ pé Africa must not settle, we must exploit them, we must kill one. God, I don't know, I don't know. Àwọn ọmọ tí wá dẹ̀ wá káàkiri, wọ́n wà káàkiri ayé, ẹ̀rù ń bà wọ́n àti wálé wá gbélé ẹ́. Wọ́n dá wàhálà lẹ́ gbogbo ìgbà láfíríkà. Africa is not settled. Tẹ̀tẹ̀ wá ní ti Nàìjíríà yìí, ó wá wà too too peculiar. Every region sì ló ti sọ pé no, it's a scam, Nigeria is a scam. Ṣó wá parọ́ ni? Nobody ever thought of pàfẹ́ lọ tẹ́lẹ̀ níbi 10, 15 years ago. Nobody said, nobody ever thought of that like 20, 15 years ago. We were fighting for one Nigeria. We were fighting for development of Nigeria. But later people now realized even what we are fighting for isn't realizable because àwọn kan ti colonize wa, àwọn kan ti sọra àwọn dọlọ́run lé wa lórí, àwọn kan ti believe pé báwọn ṣe wà yẹn, àwọn ní alpha and omega nílùú. Àwọn ní alpha and omega nílùú. Ẹ wá sọra yín dọlọ́run, everybody wa tọrọ sọmọ́. Ẹ bẹ́ẹ̀ rí nọ́mbà, anywhere they are, wọ́n máa fẹ́ jẹ gàba ni. Ọba Tìmí Ẹdẹ tí wọ́n lọ lọrin tán lọ dọ̀bálẹ̀ fún emir, wọ́n sọ reason láìpẹ́ yìí. Mo dẹ̀ wò, mo mi orí pé well, everybody has right to his or her own action. N táwọn rò pé yẹ kán ṣe ní time yẹn nìyẹn. Ẹ̀tọ́ ọmọ Yorùbá yarí pé no, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ìran Yorùbá kò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fáwùsà, ẹ̀ dọ̀bálẹ̀ fún Fúlàní. Bàbá yẹn ní ara kí náà pé òyà ara Sùlù Gàmbàrí, Emir Ìlọrin ọlárin òyà kò lè dúró kí anybody. Níṣẹ́ ló yẹ kí wọ́n bá dìde mọ́ra wọn, kọ́jọ hug ara wọn, kọ́jọ kíra wọn. Bẹ̀tù bàbá yẹn ní pé ńgbà tí Sùlù Gàmbàrí ò lè dìde táre òyà ló fà á táwọn fi tẹ̀ lọ́lẹ̀ lọ kí. Even we Yorùbás ourselves, púpọ̀ nínú wa náà ríra wa bíi ẹni tó wà subservient sáwọn Fúlàní. Ẹ lọ máa wo political reps, Ẹ̀rọ àwọn tó ládìí Fúlàní káwọn sáà dèdè pò tó àwọn wá nínú wọn Yorùbá. Ẹ̀rọ àwọn tó lọ ládìí Fúlàní káwọn náà lè dépò tán wá. Yẹsà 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 tó lọ́ ti believe agbára wà lọ́wọ́ wọn. And how do they work such power to themselves? Torí pé àwọn náà rule tó pẹ́ jù. Ẹ̀ ń sọmọ ìlú wa, ẹ̀ sì nínú ìran Yíbò, ẹ̀ sì nínú ìran Yorùbá, ẹ̀ sì nínú ìran Middle Belt, ẹ̀ sì nínú ìran Haúsá. Ìran ọlẹ́ wá wà. Àwọn tẹ̀ ni wọ́n nípò jù Nàìjíríà. Báwo náà ṣe débí? Nobody knows. Yet tó bá lé wọn lẹ́nìgbò ẹ̀ láfíríkà, wọ́n bọ̀ Nàìjíríà because soft landing wà fún wọn bí. Kódà bí mo ṣe gbọ́ nígbà tí Buhari, wọ́n ló ṣòfin ni pé visa at the entry point, lọ́ba dé bí ló ṣe máa gba visa. Mélòó nínú wọn ló wá gba visa wọ Nàìjíríà? Mélòó? Àmọ́ ìyẹn tó máa rìn wọlé ó dá Niger sí Maiduguri, mélòó nira wọn síra wọn? Niger sí Sokoto, mélòó nira Chad? Àwa náà ṣáà rí inú map, wọ́n máa fẹsẹ̀ rìn wọlé ni. Badagry sí Sẹ̀mẹ̀, border wà ń bẹ̀. Badagry lẹ́kọ̀ọ́ sí Sẹ̀mẹ̀, border wà ń bẹ̀. Kì wá ṣe tọmọ Badagry máa sọ pé òun rí easily wọ inú Sẹ̀mẹ̀ lọ, á kan barricade. Wọ́n ti ṣe fence yẹn báyìí tó máa rí Sẹ̀mẹ̀, wàá máa wò lọ́kàn báyìí. Badagry, tó bá ti lè wọnú géètì yẹn lọ, ó ti wọnú Sẹ̀mẹ̀. Why in Nigeria? Even if everybody free, everything is porous, anybody lè wọ ibi tó bá wù. Ẹ̀yin ìjọba wa, ẹ bá wa rí sí àwọn borders wa, ẹ bá wa rí sí. Ẹ wo tún tí Kóńgò pa fún àwọn agbésùnmọ̀mí nílùú tiwọn. Lóòótọ́ o, ó gbomijé lójú ẹni, àmọ́ ńgbọ̀n bá máa polè náà làánú máa ń ṣèyàn. Ṣe mọ́ tó táwọn náà ti pa sẹ́yìn báńpilẹ̀ ẹ̀.
Monsieur le ministre d'État, ministre de la Justice et garde des Sceaux, Excellence, le détachement d'honneur de la police nationale vous accueillir pour rendre des honneurs à l'occasion de votre visite de travail et vous invite de prendre place à l'intérieur. Commandant détachement, commissaire de police, Corbeil, Kibwenge, Kibwenge.
Charles! Charles!
Lóòótọ́ ó touch heart èèyàn, ó touch èèyàn, ṣùgbọ́n ṣàmọ́ tó táwọn náà ti pa. War crime ni wọ́n ní wọ́n charge wọn fún, war crime. Mo dẹ̀ lọ wo túmọ̀ war crime. Ah, ìdìtẹ̀ pààyàn, ìfipá pààyàn dànù, ìjí gbogbo nǹkan níyàn gbé, ìdìtẹ̀gbàjọba ni wọ́n ń pè ní war crime. Gbogbo tó táwọn Fúlàní ti wá ń pa ń bí tán mú jẹ, tíjọba wa tún máa bá wọn negotiate, tíjọba tún máa bá wọn negotiate. Ó làwọn ṣe tó bu wọn lọ́wọ́ Kóńgò yẹn, ó ní wọ́n ṣe tó bu wọn lọ́wọ́ yẹn. Ẹ́ ọmọ ẹnìkan wà nù wọn, mi ò gbọ́ explanation tẹ́ni tó narrate, ẹnìkan wà tó narrate ẹ̀, torí French náà kọ gbogbo ẹ̀. Wọ́n ẹnìkan wà tó narrate ẹ̀, ó dárúkọ ọmọ ẹnìkan nù wọn bẹ̀, bóyá ní òjò ọmọ current president tàbí ọmọ former president. Ó ní ọmọ náà pé citizen America ni, ó wà náà tó execute. Ọmọ náà wà nù ẹ̀tọ́ pa wọ́n lu ẹsẹ̀ fún dẹ́ pẹ̀lú àwọn American citizen tí wọ́n sponsor wọn, wọ́n jọ pa gbogbo wọn ni. Congo, wọ́n ní gold mine nílùú wọn. Mining yìí, àwọn ẹni yìí ò jẹ́ kí gbogbo àwọn miners yẹn kan gbádùn. Àwọn ará àdúgbò, ìpakúpa náà ń pa wọ́n. Ìjọba dẹ̀ ó yà kó wọn ṣábíráwú, ó kó wọn sàtìmọ́lé pápápá, ó dájọ́ kú fún wọn ní kan lọ pa wọ́n dànù. Ta ló fẹ́ bail cat Nàìjíríà? Ta ló fẹ́ bá wa kó gbogbo àwọn Fúlàní apanirun Nàìjíríà, gbogbo àwọn tó ń gbé súnmọ̀mí tó ń jiyàn gbé Nàìjíríà? Ta ní fẹ́ bá wa kó gbogbo wọn bẹ́ẹ̀ kí wọ́n lọ pa wọn dà? Wọ́n tó jẹ̀bi ikú, wọ́n ti jẹ̀bi ikú already. Ẹ mọ iye ẹni tó ti gbé tó ti pa fúnra wọn dànù. Kọ́wọ́ wá tó gbogbo owó àwọn yẹn látòkèdélẹ̀. Kódà Nàìjíríà má dáa o. Pé lẹ́mi o, àwọn Lakurawa, àwọn yẹn náà wọ́n túbọ̀ ń pọ̀ sí Nàìjíríà yẹn ni. Wọ́n bẹ̀rẹ̀ látòrí Boko Haram, nígbà tó yá ISWAP dé, lẹ́yìn ISWAP Fúlàní herdsmen bẹ̀rẹ̀, lẹ́yìn Fúlàní herdsmen sì ló kan Lakurawas ní Nàìjíríà ẹyọ kan ṣo. Gbogbo wọn méjọ nǹkan ṣe ni kán pààyàn, kán jíyàn gbé, kán gba ransom, kán pàdánù. Ní tí gbogbo wọn wá ṣe nìyẹn. Wọ́n dẹ̀ ti rí pé wọ́n ti fi lọ̀ wá Nàìjíríà ti gbà á ti gọ́ra wa ńgbò jẹ́jà ara wọn ló wà ń bẹ̀ gbà yẹn. Ara wọn ní Fúlàní ẹgbẹ́ wọn ló wà ń bẹ̀. Ọdún 8 yẹn máa yẹn fi build agbára fún wọn ni wọ́n fi build. A nígbà kan wọ́n lọ já train, wọ́n ṣẹ̀ launch train yẹn kò pẹ́, àwọn èèyàn dẹ̀ wọ̀ bọ̀ bóyá láti Àbújá lọ Kaduna àbí láti Kaduna lọ Àbújá ẹ láyé Buhari. Ìtàwọn ènìyàn, èèyàn kan wà tó lóyún sínú, ó bímọ sínú train yẹn náà bẹ́ẹ̀ tí wọ́n hijack train mọ́ wọn lọ́wọ́. Ọmọ sójà kan ní 2021, mo mọ̀ pé ọmọ sójà kan, ọmọ ọ̀gá sójà kan wà náà, 100 million ló fi gbọ́ ọmọ ẹ̀lẹ́ láàrin wọn bẹ́ẹ̀. Wọ́n ní kó ní kálukú wa àti rógó Nàìjíríà o. Ẹni kó ní kálukú wa á gba àwọn èèyàn ẹlẹ́pẹ̀lú 100 million ẹ́. Ó mà ṣe o. Àbáwọn ọmọ yunifásitì tí wọ́n lọ kó ní kinní kan Kaduna, tí wọ́n mú méjì jáde tí wọ́n pa wọ́n lójú ní National TV lójú wa tá a rí pé kíjọba lè mọ̀ pé lóbi ṣeré ṣeré ẹ wá fún wa lówó, wọ́n dẹ̀ negotiate pẹ̀lú wọn lóòótọ́. Àwa fọwọ́ ra wọn lórí Nàìjíríà ni. Look at what they did for them in Congo. Crime war, bí war crime náà pè wọ́n ni wọ́n pa wọ́n tán bá mú. Even kankan sì kù kan sá pamọ́. Wọ́n mọ̀ pé tán ṣe yìí ó máa dá ìbẹ̀rù bojo sí gbogbo wọn lọ́kàn ni pé ah, ọ̀gbẹ́ni, this one no be ṣeré ṣeré o.
But situation tó yẹ pa, a ṣe ń pè wọ́n, a ṣe ń pa àwọn ọ̀gá wọn, a ṣe ń bá wọn negotiate, wọ́n máa máa pọ̀ sí ní. We must take the bull by the horn. Ìdí rẹ̀ lẹ fi rí tọ́pọ̀lọpọ̀ sáàsì pa àwọn fẹ́ kúrò Nàìjíríà, àwọn ìjọba Nàìjíríà mọ́. Tán bá ṣe regional, gbogbo ala believe pé with regional kò yàtọ̀. State la ṣe yìí, ṣé state wọn ni wọ́n wọlé wá pààyàn ni? Tá bá ṣe regional, ṣé region wọn náà regional ní pé ẹ̀yin region eléyìí, ẹ̀yin lẹni àkóso bí ìyẹn wá ní kó má wọlé wá máa pa àwọn èèyàn kan ṣe máa pa wọn. Wọn ní bí pé sáwọn ìṣọmọ Nàìjíríà ní tẹ́ bá fi lé àwọn ní region ní pé káwọn má wọlé. In as much as bá sì jọ ń jẹ́ Nàìjíríà, they are free to live in anywhere. Àfi tó fi yẹn bá wà pé tó bá ti create region o, ọmọ northern region kankan ò gbọ́dọ̀ lọ western region lọ da ẹran o, àbí tí western region bá ṣòfin yẹn pé a fẹ́ rí ọmọ north kankan lọ́dọ̀ wa ń bí. Ta ló wá fẹ́ ṣe irú òfin yẹn? Tó bá ṣe tó bá dẹ̀ ṣe náà, á wọlé, wọ́n á sì wọlé. Fúlàní mà ní wọ́n á sì wọlé wá. Kò sí tó dàbí kó jẹ́ pé Yorùbá dá ní country tiẹ̀ báyìí, kán bá wá bí bàbá bàbá wọn rí, kán wá wọlé yẹn, kán wọ country yẹn kárí, kán wá wọ country yẹn kárí pé wọ́n wọlé wá. Wọ́n á wá mọ tóògùn jẹ́ léèrè, wọ́n wá kó màálù wọn lẹ́yìn pé we are going to Yorùbá country, a fẹ́ wọlé. Wọlé síbo? Àtàwọn àti màálù wọn wá jọ wá wọn tì í bẹ̀ ni. But tá a bá ṣe ń ṣe ní tájọ ń ṣe, kọ́ ló ń ṣàánú wa ni o. Àyàfi ẹ wo tuntun pa ní Congo yẹn, ẹ wo tuntun tíjọba and gbogbo ẹ̀ decision government ni, torí pé the government are willing, wọ́n ti ní will láti stop insurgency ní country wọn. Tí Ghana pa wọ́n ní kan pò nílùú fóònù, tí Congo ìyẹn nìkan lọ execute wọn dànù ni. Ẹ̀tọ́ bá tún bí ire inú wọn Congo kó tún lọ, wọ́n á tún kó, wọ́n á tún pa àwọn tó bá kù nù wọn. Tó bá jáwọ́, tó tún sì ń ṣe insurgency, tó bá tún gbé, wọ́n á tún pa wọ́n. Ọtí tó máa stop, ọtí tó máa stop. Kí ló dé tẹ́ máa ní káràlú kó má rí mú mi? Aláwọn èèyàn wà lóyìnbó tó lè wálé. Christmas náà ṣe tán yìí, àsìkò táwọn èèyàn táwọn ará lóyìnbó máa wálé, a fẹ́ lọ rí family wa, àti gbọ̀sẹ̀ kan àti gbọ̀sẹ̀ méjì ìbíṣẹ́, a fẹ́ lọ ṣe ceremony, àsìkò yẹn ní tá tó wálé àtàwọn máa jẹ́ kán wọ́n forí òun fagbọn. Àwọn sister wa kan wà tí mo ti rí wọn gbẹ̀yìn sìn bóyá 2011 ní sister àwọn sister yẹn ti wálé láti London, bóyá 2011. Wọ́n dẹ̀ kọ́lé síbí, wọ́n kọ́lé síbí báyìí. Irú tó jẹ́ tẹ́lẹ̀, wọ́n máa wá, wọ́n máa lọ bí ọ̀sẹ̀ kan, bí oṣù kan. Irọ́ o, gbọ́dọ̀ ta rí wọn mọ́, tá máa wọlé tó máa yẹ kán forí òun fágbọn. Ìyẹn lásán tó bànújẹ́ fún wa Nàìjíríà. Ojoojúmọ́ làwọn èèyàn jápa kó tó embassy, ẹ̀rí wọn l'embassy wa yamayama. Ó pàṣípò pé ìjọba Nàìjíríà o, ẹ jẹ́ káwa náà emulate àwọn other African countries. They have been taking the bull by the horn now. Let us too, let's take measures láti stop it. Ẹ wọ àwọn tó ń gbé Ghana, I'm too sure they are coming. Bí bàbá yìí ni wọ́n máa wọlé Yorùbá wa. Wọ́n dẹ̀ ṣe ń wá ìwọ̀n wá tó di nǹkan ọ̀jà ogun wọn náà máa dìdá ní. Ẹ kí la ṣe ní Ghana ní bóyá last year ó ní wọ́n ti kọ́kọ́ ṣòfin yẹn tó jẹ́ district kan ní kóòtù ló dájọ́ wà pé kán lé wọn dànù. Lọ́wọ́ aṣàánú wa o. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká lọ gbọ́ polówó láti ẹnu ẹ̀gbọ́n wa tí wọ́n ṣe travel agent. Kíní wọ́n yẹn authentic. Kémi tó gbà pé máa bá wọn polówó ẹ̀, Divine Travels, kí n tó nígbàgbọ́ pé máa bá wọn polówó ẹ̀, mo make sure pé wọ́n ní mo ti kọ́ polówó ẹ̀ ńgbà kan, but mo stop ẹ̀. Àwọn tí mo wá polówó fún, tí wọ́n gba fọ́ọ̀mù lọ́dọ̀ wọn tán ṣe kíní, tí mo dẹ̀ rí i pé mo rí mẹ́ta, mẹ́rin, márùn tó lọ lóòótọ́ through wọn, tán dẹ̀ ṣiṣẹ́ lọ́hùn lóòótọ́. Kódà mo nọ́mbà wọn, Ọ̀gbẹ́ni ìwá máa bọ̀, máa polówó ẹ̀ this time ni mo ṣe gbà láti máa polówó wọn. Kódà the funniest part ni pé àwọn yẹn, mo sì bá kan sọ̀rọ̀ lánàá nú wọn ló ní kódà work permit táwọn gbà yẹn, ó máa padà lead sí green card, from green card to national, ọba àwọn máa di citizen láti ibẹ̀. Mo ní ìjọ́ mélòó síjọ́ mélòó, wọ́n ní bó ṣe máa padà rí fáwọn later nìyẹn, ó sì máa di pé àwọn máa gba green card láti ibẹ̀, àwọn máa di citizen. Ẹ̀yin ò tiẹ̀ sọ fún àwọn yóò tiẹ̀ wọ́n ṣe wọlé yẹn. Nǹkan tí màá yẹn ṣe, mí mọ orúkọ PT3 bí nǹkan náà pé irú visa yẹn. Ìgbà tó ń ṣe, àwọn èèyàn takò mí pé irọ́ ni máa yẹn pa 419 ní bẹ́ẹ̀. Tèmi rí pé àwọn tí wọ́n bá àwọn tó ṣe tán fún wọn visa, àwọn tó fún visa nù wọn o, tó rọ́ reject àwọn míì, wọ́n dìnnà àwọn kan visa, ó dẹ̀ kù sórí ọwọ́ àwọn tí wọ́n àwọn ẹni yẹn ló fail interview. Bẹ̀tẹ̀ àwọn tó pass interview nù wọn fún wọn visa, wọ́n dẹ̀ wọlé correct, wọ́n dẹ̀ ríṣẹ́ immediately. Kódà mi gbọ́ pé kankan sábẹ́ bíríìjì inú wọn. In fact, matter of fact, máa yẹn gangan ló lọ receive wọn ní airport. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe torí pé orúkọ mi wà stake. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe ní kí máa yẹn pé mo máa polówó ẹ̀ padà, torí mo fojú ara mi rí i, mo ní confirm. Ẹni bá dẹ̀ sọ pé ó yá, fún wa nọ́mbà àwọn ẹni yẹn, mo lè má fún wọn torí security àwọn ẹni yẹn, bọ̀ máa dárúkọ wọn, màá jẹ́ kó mọ̀ pé confam ni mo rí. Ìṣe kan sọ pé mo mọ̀ wọ́n, at least mo mọ̀ márùn. Ọmọ Yíbò kan tiẹ̀ wà nù wọn pàápàá, kódò ti marry síbẹ̀. So ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ látẹnu wọn, Divine Travels.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels25@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
So ẹnikẹ́ni tó bá ní interest, ẹ pè nọ́mbà tẹ́ rí yẹn. Gbogbo nọ́mbà yẹn direct, ẹ tó níbẹ̀ ló máa gbé. Ẹ pè kíní kan ní o. Ìgbà yẹn lọ́hùn o, àwọn èèyàn pè mí pé owó ẹ̀ hán gan o, bẹ̀tàn tó take risk yẹn tí wọ́n meet up gbogbo nǹkan tó then. Ó tún ṣe kíní kan nígbà tí mo ti 2023 yẹn, ó tún dá lecture lẹ̀ free. Ó ṣe lecture fún wọn free. Gbogbo àwọn tó gba fọ́ọ̀mù ẹ̀ yẹn, ó ṣe lecture fún wọn níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Ó ní time tó fi ń kọ́ wọn lecture. Tó bá bi yín léèrè báyìí kọ́ báyìí pẹ̀lú ẹ̀ náà, àwọn kan fail, bẹ̀tọ̀ pọ̀lọ́ àwọn tó pass, wọ́n lọ, wọ́n wà US sí. Ẹ torí ẹ̀ bá kọ́ wípé gbé US, ẹ pé Divine Travels kí ẹ lọ bá wọn, wọ́n á ṣàlàyé fún yín bóun ṣe ń ṣe. Ẹ sá pé nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ó wà lójú screen nínú ẹ. Nọ́mbà ẹ̀ lẹ́ ń wò yẹn, +1 845 293 8937. Ẹ pè nọ́mbà yẹn direct, ẹni tó nílẹ̀ máa bá sọ̀rọ̀. In fact, gbogbo ẹnu ni mo fi polówó ẹ̀ torí mo rí àrídájú, mo ráwọn tó gbé lọ, mo ráwọn tó wọlé lóòótọ́. Wọ́n pe bàbá kan ní Aládàmọ̀ Ìjẹ̀ṣà. Ó máa ń sọ, ó bá Gbénga Adébóyè, ó bá ṣeré. Bàbá yẹn náà kọrin sìn. Níjọ́ tí bàbá Aládàmọ̀ Ìjẹ̀ṣà ti ń lọ Amẹ́ríkà, Divine Travels ló ń bá lọ. Ó máa wọlé lákọ̀ọ́kọ́ for the first time, Divine Travels ló gbé wọlé. So kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ mo láwọn màmá dárúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kẹ́ lè gbọ́. Ẹni bá mọ Aládàmọ̀ Ìjẹ̀ṣà, ẹbí léèrè Divine Travels, á sọ fún yín pé confam ni, torí pé mi rí kó jẹ́ confam ni mo ṣe polówó ẹ̀. Nǹkan tó bá ní kẹ́ ẹ ṣe, ẹni bá fẹ́ lọ, n tó bá ní ẹ ṣe, tẹ́ ẹ bá ṣe é, wàláì, tẹ́ ẹ bá dọ́hùn ẹ̀ ríṣẹ́. Òun ló mọ bóun ṣe ń ṣe gbogbo nǹkan yẹn, mi ìmọ̀ nǹkan kan pa ẹ̀. But tí mo rí láridájú ni pé àwọn tó lọ lójú tèmi tí mo dẹ̀ mọ̀, tẹ́ni tí mo mọ̀ wà nù wọn, tá dẹ̀jọ́ máa ń sọ̀rọ̀, confam ni. Ìyẹn ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Òun ló lọ pàdé wọn, òun ló bá wọn ṣe accommodation, òun ló kò ń ṣe pé téèyàn máa dá Amẹ́ríkà tó máa kọ́kọ́ sábẹ́ bíríìjì, kò sí yẹn nu tiẹ̀.
Á bá yín ṣe gbogbo ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́, òun ló mọ bóyá máa bá yín ṣe. Owó ẹ̀ lè hàn o, torí owó tó gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi yẹn, ẹ má jẹ́ tàn yín. Èmi sọ fún wọn pé èmi lè kúrú ẹ̀ lẹ́ o, but confam wọ́n ti pawó wọn sí, wọ́n ti ṣe, wọ́n ti dọ́mọ Amẹ́ríkà, wọ́n ti jọ ń ṣe wọn. So mi ò ní interest, lèmi ò ṣe ṣe. Ẹ̀yin tẹ́ bá ní interest, ẹ submit, ẹ lọ bá ẹ pé nọ́mbà ẹ wọlé. Oníránṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá ògbó iná ládúpẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́la, torí mi ò ready láti máa sọ̀rọ̀ brọ́dà tó dúndùn yẹn mọ́. Mi ready láti máa tún, tí n bá ti béèrè, táwọn èèyàn bá ti fi bẹ́ẹ̀ response, máa dákẹ́ ni lórí ọ̀rọ̀ yẹn. Owó brọ́dà yẹn, iye tó kù yẹn, mi lè sọ̀rọ̀ mọ́. Mo ti wọ́n á sọ fún wọn, mo ṣàlàyé fún wọn pé wọ́n wá láwọn ń bọ̀ lọ́la, lágbára Ọlọ́run á wá lọ́la. Àwa bá wọn, á wá bẹ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín ìta ti rí fún wọn, wọ́n á dẹ̀ wá bẹ̀yìn fún balance. Wọ́n láwọn ń bọ̀ lọ́la. Ẹni tó bá sì fẹ́ bá a dá sí àkáǹtì tá à ń lò nìyẹn. Owó wọn sì ó sì kù tó 1 million as I think láti jẹ́ta sẹ́ẹ̀nì. Gbogbo tí mo rí ò tí wọ 500 gan, á sì lé ní 1 million tó wọn sì kù ní 1.5. So ẹ ṣeun oníyanṣẹ́ ọlọ́kàṣe. Ẹjọ́ ẹ̀yin ìjọba wa, ẹ bá wa rí sí ọ̀rọ̀ àwọn Fúlàní, ẹ bá wa rí sọ̀rọ̀ wọn, ẹ bá wa rí sọ̀rọ̀ wọn o, ẹ bá wa rí sọ̀rọ̀ wọn. Kò ṣeé gbọ́ kí Fúlàní máa ṣe wá léṣe Nàìjíríà, kan máa ṣe tó, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa rí sọ̀rọ̀ wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má lose guard o. Gbogbo ẹ̀yin governors wa, ẹ̀yin náà ẹ bá wa secure àwọn borders wa nílẹ̀ Yorùbá o, torí bọ́n ìwà ẹ ọ máa flood wá sí Nàìjíríà, sílẹ̀ Yorùbá ni. Lọ́wọ́n á ṣe dáadáa fún wa láyọ̀.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa, lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò, bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa.
Òmìnira.